Child.
Mo ní ọ̀rẹ́ kan nígbà kan.
Okay, he has a friend once again.
Ọ̀rẹ́ ọ̀kan ni wá.
He once has a distant friend,
Ṣùgbọ́n a tún súnmọ́ra wa náà díẹ̀.
and we were a bit closer to each other.
Torí nígbà yẹn mo kéré díẹ̀.
Because I was small as at that time.
Òun dàgbà jù wá lọ.
He was a bit older than I.
Àwọn tí bàbá wọn máa ń ta building materials yẹn ni.
His father is into property and building material.
Nínú ká ta building materials, ọ̀gá ni bàbá ẹ̀ jẹ́.
The father is one of the most popular person in the building materials industry.
Wọ́n ń ta ilẹ̀kùn.
He once sold a door.
Wọ́n ń ta plywood.
He sells plywood.
Gbogbo nǹkan ilé ni wọ́n ń tà.
He sells everything that has to do with building materials.
Owó yìí wà gidi ni.
He was so wealthy.
Owó yẹn wà ṣẹ̀kẹ̀rẹ̀ ni.
He was so rich.
Ṣé wá rí ọmọkùnrin kan yìí?
Look at this man.
A ò mọ̀ bóyá má nìyẹn bí mi.
I don't know if the man has another child because we are closer to each other.
Ṣùgbọ́n èmi pẹ̀lú wọn súnmọ́ra wa. Ọmọ yìí ló máa ń bá bàbá yẹn jókòó sí di iṣẹ́ yìí.
This person in question is the one that usually stays in his father's property.
Tó bá ti lọ school, tó bá ti dé, ibẹ̀ ló máa wà.
Once he goes to school and comes back, he will be in his father's industry.
Kò ní jáde.
He doesn't step out.
Òun ló máa ka owó.
He's the one that is into the property.
Òun ló máa ṣ'account.
He's the one that makes the accounts.
Very honest.
Very intelligent and honest boy.
Kì í jalè.
He doesn't steal.
Kì í ṣàbòsí.
He doesn't gossip.
Ẹ lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ báyìí.
He does not backbite.
Ó máa jókòó ti bàbá ẹ̀.
It's so humble and sits with his father.
Àsìkò ìrun ló máa lọ kírun.
He's so punctual when it comes to prayers.
Àsìkò ṣọ́ọ̀bù ló máa ṣí ṣọ́ọ̀bù.
He's so reasonable when it comes to opening the shop.
Bàbá ẹ̀ máa fi ń yangàn lójoojúmọ́ ni.
His father is always proud of his son.
Inú bàbá ẹ̀ máa ń dùn nígbà gbogbo.
His father is always proud of his son.
Ṣé kí n shock yín?
Please shock us now.
Àwọn olóyìnbó á ní ẹ̀, ṣé kí n shock yín?
The popular people will say, "Can I shock you?"
Kò pẹ́.
If not so far, The man died.
Bàbá yẹn kú. Èmi ò sí mbẹ̀ wọ́n gbà yẹn.
I was not there at that time.
Ó tó bí oṣù bíi 3
I think it was 3 months there when the man died.
tí bàbá yẹn ti kú. Mo wá rí boy yẹn.
I saw that boy.
Party kan ni mo lọ.
I was in a party.
Mo wá ń bọ̀ lọ́wọ́ àárọ̀.
I was coming in the morning.
Mo kàn rí jeep yẹn.
I saw him briefly, a jeep, A private jeep.
Prado jeep. Máa wọnú ẹ̀.
I checked the inside. I peeped through the inside.
Ó di boy yẹn.
It became the man, that old man.
Kò jọmọ 25 years lọ, ọmọ ẹ̀.
That young man, 25 years old.
Ọmọ ẹ̀ yẹn. 25 years old ni o.
25 years old boy was in a private jeep.
Wà ní Prado jeep.
He was in a Prado jeep.
Mo wá dá dúró, mo ní, ah.
I stopped him. I was surprised.
Ọ̀rẹ́.
My friend, My brother, How are you?
Ẹ̀gbọ́n. Báwo ni? Ah, mo rí gbàgbọ́ ọwọ́ ẹ̀ kọ́ mọ́nàmọ́ná.
I saw an expensive wristwatch in his hand.
Designer ló wọ̀.
A designer wristwatch.
Ẹ bá gbọ́ bí tí mo ń lọ.
Listen to where I'm going.
Mo fẹ́ shock yín.
I want to shock you all.
Mo wá ní, ẹ̀gbọ́n.
I was so shocked and
Daddy ńkọ́?
Daddy ńkọ́, I asked him.
Àwọn wọn ti kú náà.
Oh, he told me his father is late.
Nígbà wo?
I asked when.
Ó ní bí 2 months ago.
He told me 2 months ago.
Ló tún wá change bí eléyìí.
I was surprised.
Ló ti lo car báyìí.
I was exclaimed and I was asking him.
Aago ọwọ́ ẹ̀ tó dún pápápá.
I saw an expensive things with him.
Bàtà.
An expensive shoes.
Ring ọwọ́ ẹ̀ bí ring 1 million naira.
An expensive ring that is up to 1 million naira.
Báwo ló ṣe ṣe?
I was surprised and I was shocked.
Ó ní sẹ́ pé máa ń ṣe pàtàkì daddy wà láyé yẹn.
I kept on asking him because I was pretending when my father was alive.
Ní sẹ́ pàtàkì wà láyé yẹn.
When my father was alive.
Ó ní mọ̀ pé nǹkan táwọn bàbá yẹn fẹ́ nìyẹn.
Oh, I told him that, oh, during that time when my father was alive, I was pretending to be a good boy.
Wọn gbà yẹn ni.
I was acting for my father.
Pé ẹ̀ ń sáré lọ kírun.
I was acting, I was being punctual just because my father lost sincerity.
Òótọ́ mi ò ń jíwo wọn. Torí mo ti mọ̀ pé ṣé mo máa padà kú náà ni.
Because I knew my father is going to die.
Mo mọ̀ pé gbogbo àwọn ò lè ra aago 50,000 sọ́wọ́.
Because my father could not afford 50K at that time.
Láti ẹ̀ máa ní ẹ̀ kò sówó ẹ̀fìtà ní wọ́n sọ kò sówó.
He's always complaining about
Mo dẹ̀ mọ iye tá à ń gbé lọ sákèjì account.
And I know how much I keep in his account.
Ṣé ẹ gbọ́ mi, ẹ̀yẹ́rẹ́ alẹ́?
Can you hear me, people in the house?
Ọmọ tí bàbá tó fẹ́ràn nìyẹn o.
Imagine a child that the father loves so much.
Ó lóun act fún bàbá òun ni.
He was pretending while his father was alive.
Bàbá yẹn ò tí ì kú tán.
The father was not dead yet.
Ó ti bẹ́ sí gbòòrò.
He ran into the world because he knew where the money went.
Ṣé kò ní ọmọ mi tó wù yẹn wà? Bàbá tí ò lè jẹ iyán àtògúnfe.
Even the father could not buy and pounded yam and meat.
Ọmọ ẹ̀ ń jẹ odidi ẹdìyẹ àti ẹ̀yin Olúwa lógo.
Imagine his child A big egg.
Ibi tí mò ń lọ ni wípé ibi tí mò ń lọ ni wípé Mummy o, ẹ ó jèrè ọmọ yín.
Praise the Lord. This is where I'm going. Look at where I'm going. Daddy. Amen, sir.
Èmi náà ó jèrè ọmọ mi.
Amen, sir.
Ẹ̀yin náà jèrè ọmọ yín.
Amen, sir.
Ẹ̀yin Ẹ̀yin òbí, ẹ̀yin òbí, ẹ má jẹ́ ká fìbínú àràbà kégi arèrè, ẹ ò lè mọ̀ yẹn ká yín lẹ́yìn.
We all reap. Mothers, fathers, parents.
Ẹ̀yin òbí o, ẹ jọ̀wọ́, ẹ tọ́ ọmọ dáadáa.
Parents, please Train your child.
Ẹ má bà ọmọ jẹ́.
Do not spoil your child.
Ẹ máa wọnú báàgì ọmọ yín tó bá ń lọ sí school.
Be a role model to your child. Check your child regularly.
Tó bá dé láti school, ẹ máa wo báàgì ẹ̀.
When your child comes back from school, be punctual.
Ẹ wo ẹ wo Ọmọ mi tó bá ń lọ nílé, aṣọ méjì ló máa wà nínú báàgì.
Imagine a child going to school and he will keep, or he or she will keep an extra clothes in his bag.
Ọmọ mi tó bá dé láti yunifásitì, aṣọ jẹ́jẹ́ ló máa wọ̀ nílé.
Imagine a child coming back from his university back to the home and the parent will be naive to check his
Tẹ́ bá bá ní hotel báyìí,
You'll be surprised meeting that kind of child in an hotel.
Ohun tó máa wọ̀ ò ní ṣe é wò.
You'll be shocked to see he or she is dressing.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọmọ ẹ tí ò tí ì tó ọmọ 20 years yẹn wá ń gbé ní school?
Imagine your child that is not up to 20 years is being carried by all elderly people.
Ǹjẹ́ o mọ̀? Ǹjẹ́ o mọ̀ pé wọ́n ń lọ sí club lálẹ́?
Imagine your child attends club and is into hookup.
Ǹjẹ́ wọ́n ń check àwọn ọmọ yẹn nílé ìwé?
Checking your child.
Àwọn mi wà ní school tó ga.
Oh, my child is in school.
Ọmọ mi wà ní best school.
Oh, my child is in the best It's in your hands.
Ó kù sí yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá ti kọ́kọ́ jẹ́ iwájú yín rí.
You better plan your future with We are telling you now.
Tá a bá bá yín sọ báyìí. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀gbọ́.
You better listen.
Yóò kúkú sí yín lọ́wọ́.
It's in your hands.
Ẹ wo àwọn bloggers yẹn.
Oh, imagine, look at those bloggers.
Ẹ Linda Ìkejì àbí kí ló ń polúkọ?
Ah, Linda Ikeji.
Ẹ Gistlover.
Yeah, Gistlover.
Ẹ Màmá Kúdí.
Mama Kudi.
Ẹ wo àwọn tó wọ́n blog yẹn.
Imagine those people.
Tí o bá sọ pé lọ pé àwọn people yẹn.
If not for those people,
Òun ló jẹ́ káwọn èèyàn máa sá sẹ́yìn díẹ̀díẹ̀.
That is what is making those people doing bad things to step aside.
Ẹ tó fẹ́ ṣèbàjẹ́.
Those people that are into bad things, that remember Gistlover, is going to be cautious.
Tó bá rántí Gistlover. Á kárako. Ẹ tó bá fẹ́ gbèsè ìwà burúkú kan.
Whoever that wants to go into bad things and remember Linda Ikeji, he or she will be sure.
Tó bá rántí Linda. Ẹ̀rù á bà á. Ẹni tó bá fẹ́ sọ̀sọkúsọ.
Whoever is speaking nonsense, I want to go into bad things, and he or she remember Mama Kudi,
Tó fẹ́ hùwàkiwà. Tó bá rántí ìyá Kúdí. Ìyá Kúdí àpòròkó.
Iya Kudi, Aproko.
Woman yẹn tọ́ba bá ani they just tell me o.
The woman will say, "They just tell me, oh."
I'm not there o.
She's always so.
Wọ́n ń ṣiṣẹ́ gidigidi gan ni.
She works so well.
Wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
She works so well.
Àwọn ni wọ́n ń fa okùn àwọn alágbára.
She's the one drawing those Those people are working.
Iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe o. Ẹ kú iṣẹ́ níbi gbogbo.
Well done, people.
Ohun tí ẹ rí yẹn,
That thing you saw, please.
ẹ fi kọ́gbọ́n ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you.
Mo kí ẹ̀yin ènìyàn wa.
I greet you people.
Ẹ tẹ̀lé wa lórí Facebook.
Follow us on Facebook.
Bàbá Ìjẹ̀ṣà náà ni.
Baba Ijesha náà ni.
Lórí YouTube wa.
And our YouTube And our YouTube channel.
Lórí channel wa. Official Bàbá Ìjẹ̀ṣà TV.
Official Baba Ijesha TV.
Official Bàbá Ìjẹ̀ṣà TV.
Official Baba Ijesha.
Lórí Instagram náà bákan náà.
Even on Instagram too.
Bàbá Ìjẹ̀ṣà náà ni.
Baba Ijesha too.
Lórí TikTok náà.
Even on TikTok.
Bàbá Ìjẹ̀ṣà náà ni.
Follow us on Baba Ijesha.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
God will not leave you.
Ojú ò ní tì yín.
May you not be put to shame.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
All our lovers,
Ẹ jọ̀ọ́, ẹ lọ subscribe sórí YouTube channel mi.
All my lovers, kindly subscribe to our YouTube channel.
Mo bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba.
We beg you.
Ẹ ò ní gbọ́mọ sí.
You will not. You will reap the fruit of your labor.
Ẹ ò ní bàjẹ́.
You will not spoil.
Ọ̀rọ̀ yín ò ní jojú.
You will not be destroyed.
Ẹ kú ti bàbá wa Aláàfin.
Yes, so may his soul rest in perfect peace.
Wọ́n ti lọ sinmi.
Yes, he's resting.
Wọ́n ti lọ sinmi.
Our father is resting.
Wọ́n ti lọ sinmi.
Our father is resting.
Olúwa yóò tọ́jú ilé wọn.
May God protect his family.
Olúwa yóò tọ́jú property wọn.
May God protect his property.
Olúwa yóò tọ́jú àwọn ọmọ wọn.
May Almighty God protect all his family and his grandchildren.
Ìlú Ọ̀yọ́ ò ní ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́.
May Oyo people reap the fruit of their labors. May Oyo people never die.
Ẹ̀yin tó wá kù,
Those people that are still living,
níbo là ń lọ lórílẹ̀‐èdè?
Where are we going in this world?